Ẹ káàbọ̀ sí Mashola Gist TV, ẹ̀yin èèyàn mi. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Gist tèmi tá a gbọ́ tá a dẹ̀ mú wá, òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín Fúnkẹ́ Akíndélé àti actress Tóyìn Ajéyẹmí. Ó yà wá lẹ́nu gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ kiri lórí iṣẹ́ èyí tí wọ́n ló da àárín Tóyìn Ajéyẹmí rú àti actress Fúnkẹ́ Akíndélé. Bí àwa ṣe gbọ́, wọ́n ní ó ní fíìmù kan tó yẹ kí actress Fúnkẹ́ Akíndélé gbà. Wọ́n ní ṣùgbọ́n ó já mọ́ Tóyìn Ajéyẹmí, ó já mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní ọ̀rọ̀ yìí ó dẹ̀ wá di wàhálà láàárín àwọn méjèèjì nítorí wọ́n ní àwọn fans actress Fúnkẹ́ Akíndélé wọ́n lọ post ọ̀rọ̀ sí orí ayélujára wípé àwọn ni number one. Ṣé ẹ rí nǹkan tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí? Lóòótọ́, òwò kan náà làwọn méjèèjì jọ ń ṣe, ṣùgbọ́n àwọn actress méjèèjì wọ́n ń ṣe ẹni tó yẹ pé wọ́n hate ara wọn o. Ẹ̀yin èèyàn lẹ fẹ́ dá wàhálà sílẹ̀ o. Wọ́n ń ṣe ẹni tó jẹ́ pé wọ́n kórìíra ara wọn. Ẹ̀yin èèyàn lẹ fẹ́ dá wàhálà sílẹ̀. Okay, ẹni tó lọ post ọ̀rọ̀ yẹn sí orí social media wípé àwọn actress Fúnkẹ́ fans o, àwọn ni number one o. Kò sẹ́ tó ń wo movie èyí tí actress Tóyìn Aimakhu gbé jáde. Kí ló dé ẹ dẹ̀ fàwọn people sílẹ̀ nítorí Ọlọ́run? Ẹ fi wọ́n sílẹ̀ náà. Ẹ́ àwọn méjèèjì, they are best actress. Ẹ mọ iye movie tí actress Fúnkẹ́ ti ṣe ni. Ẹ tún wo actress Tóyìn náà. Iṣẹ́ ọpọlọ làwọn méjèèjì ń ṣe. Tẹ́ bá dẹ̀ rí iṣẹ́ ọpọlọ tí wọ́n ń ṣe, the way bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ọpọlọ wọn, ó lágbára. Movie wọn kò ń ṣe the same storyline ni wọ́n ń sọ now. Kí wá ló dé tẹ fẹ́ máa dá wàhálà sílẹ̀ láàárín àwọn méjèèjì? Kí ló dé tẹ fẹ́ máa dá ìjà sílẹ̀ láàárín wọn? Yá tó gbọ́ pé ẹ tí èèyàn kan bá ti ń bá actress Tóyìn Aimakhu jà, actress Fúnkẹ́ náà wọ́n máa bá wọ́n máa fa ẹni yẹn mọ́ra. Tó bá jẹ́ pé actress Fúnkẹ́ wọ́n ń bá èèyàn kan jà, actress Tóyìn ó máa fa ẹni yẹn mọ́ra. Ẹ̀yin èèyàn náà lẹ tún sọ yẹn náà. Kí ló dé? Ṣé ẹ feel pé ìjà ni àwọn wá, wọ́n wá jà ń tiwọn ni, àbí wọ́n wá ṣe iṣẹ́ ọpọlọ wọn make owó? Ẹ wo gbogbo bó ṣe máa ń make owó lórí social media now. Àwọn ń ṣiṣẹ́ tí wọ́n ní now. Ẹ rò pé tí wọ́n bá post anything, wọ́n ń ṣeré ni. Wọ́n ń ṣiṣẹ́ tí wọn. Ẹ̀yin èèyàn yìí náà, èyí náà lẹ fẹ́ dàárín wọn rú pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ẹ fẹ́ dàárín wọn rú pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ẹ fi àwọn actress sílẹ̀. Ẹ má máa kọ ìkọkúkọ sórí social media mọ́. Tẹ́ bá rí nǹkan kọ, ẹ máa lọ ka Bible yín. Tẹ́ bá ti rí nǹkan kọ, ẹ máa ka Bible yín. Kí ló dé? It's getting too much now. Kẹ́ ẹ máa dá sáàrín àwọn èèyàn méjì, kẹ́ ẹ máa fẹ́ máa fi orí ara wọn gbára wọn. Ẹ ṣàfẹ́ kán máa jà ṣá. Ẹ fẹ́ ìrẹ́pọ̀ kó wà láàárín wọn. Kí ló dé tẹ́ ẹ fẹ́ kí ìrẹ́pọ̀ wà láàárín wọn? Ṣé ẹ̀ ń gain owó nínú ẹ̀ ni lẹ fi ń jẹ́ lẹ fẹ́ kó máa jà ní gbogbo ìgbà? Ah! Èyí tá a gbọ́ nìyẹn o, ẹ̀yin èèyàn lé. Ṣùgbọ́n èmi mọ̀ pé àwọn méjèèjì wọ́n smart. Wọ́n mọ nǹkan tẹ́ ń try láti ṣe. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ kúnkùn sínú yìí, gbogbo ẹ̀ máa dópin láàárín wọn. Nítorí pé wọn ò sọ fún yín pé àwọn ń jà. Ẹ̀yin lẹ máa lọ kọ ìkọkúkọ sórí social media, lẹ máa post nǹkan tí ò yẹ kí ẹ máa post sórí social media láti ṣáà fi mú orí àwọn méjèèjì kẹ́ fi gbára wọn. Ẹ́ Ọlọ́run á yanjú gbogbo ẹ̀. A dẹ̀ tún gbọ́ ti nǹkan tó ń ṣẹlẹ̀ sí actress Mercy Aigbe. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ lórí ọ̀rọ̀ ọmọ Actress Mercy Aigbe tó turn 15 ní ọmọ Jùwọ́n yìí ó turn. Ẹ̀yin èèyàn, kí ló dé gan-an lórí social media? Ẹni ẹlẹ́ni ó ń celebrate birthday ọmọ ẹ̀, ó turn 15. Ṣé ẹ rò pé age tí ọmọ yẹn turn yẹn, rò pé age kékeré ni? Even gan bọ́mọ turn 2 gan, yẹ kéèyàn celebrate ọmọ, ká tó wá ní ó turn 15. Ọmọ tó turn 15, ẹ mọ̀ pé ó kù díẹ̀ ló máa ti fẹ́ jáde high school. Ìyá ẹ̀ dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ń celebrate ọmọ yìí. Ẹ wá bẹ̀rẹ̀ wàhálà lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ẹ bẹ̀rẹ̀ sí sọ pé ó gbé ọmọ àlè fọ́ṣun ni. Ẹ mú ẹnu, ẹ bẹ̀rẹ̀ sí bú Alhaji Adekaz. Ẹ ní kí ló dé tó fẹ́ Mercy Aigbe? Wípé kí ló dé tó abandon ìyàwó ẹ̀? Ṣebí ọ̀rẹ́ lòun àti ìyàwó ẹ̀. Kí ló dé tó lọ fẹ́ ọ̀rẹ́ ìyàwó ẹ̀? Kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ tán. Ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn celebrate ọmọ èèyàn ni? Ṣé ẹ wà ńbẹ̀ ńgbà tí ó gbé ọmọ àlè fọ́ṣun? Àbí Alhaji sọ fún yín pé ọmọ òun ni Jùwọ́n? Àbí Jùwọ́n ò ní bàbá? Àbí bàbá ẹ̀ complain fún yín? Kí ló dé tẹ́ ẹ̀ like kẹ́ máa dalé onílé rú? Kí ló dé tẹ́ ẹ̀ like kẹ́ máa dalé onílé rú? Ẹ fi àwọn family yìí sílẹ̀. Ẹ fi àwọn family yìí sílẹ̀. Enough is enough. Mercy fi ọkọ ẹ̀ tó ń fẹ́ tẹ́lẹ̀ sílẹ̀, ó dẹ̀ fẹ́ ẹlòmíì. Ẹlòmíì tó dẹ̀ fẹ́, Muslim ni. Wọ́n ní àwọn lè fẹ́ ìyàwó méjì. Ẹ̀yìn àwọn gbà, àyè àwọn gbà. Lóòótọ́, ẹní ìyálé ní pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. But ìyálé